Ọmọ bàrí wọn dà. Wà ń bẹ̀ níbo ni wọ́n wà? Ọmọ bàrí wọn dà. Ọwọ́ ẹ̀yìn ọtí wọlé ara.
Owó sólà, owó sólà, owó ìbàdà, owó mọ́sálásí gbọ́dọ̀ ìgbélé ńlá ilá ìlọ́lá àwọn tó dà pé láàrin ìṣẹ́jú kan kò ní da kí a pàṣẹ mọ́ àbá wa ní ara wọn làwọn fẹ́ kí àwọn bá.